Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ rí bí mo ṣe dá duvet bora torí pé mo fẹ́ sọ̀rọ̀ family. Kí ló ń pè ní family? Mo ráwọn èèyàn kan tó ní à mo post ọ̀rọ̀ bọ̀bọ̀ show promoter tí ó wá sí ìlú táwọn family ẹ̀ lọ tì mọ́lé sọ́dọ̀ àfáà kìíní kan pé mi wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ohun tèmi tó mi lẹ́rù ni alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀ ní ṣẹ̀rí kọ́lọ̀ máa ṣàánú wa, nítorí tá a bá sọ̀rọ̀ lórí media, nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. So mo máa ń farabalẹ̀ dáadáa láti gba investigation ọ̀rọ̀ kí n tó bọ́ síta láti sọ bọ́. Ṣẹ̀rí kọ́lọ̀ máa ṣàánú wa ni o. Ṣẹ̀rí nǹkan tó ń pè ní family, ó só síyàn lẹ́nu, ó tún buyọ̀ sí ni. Wọn ò ṣe é sá fún, wọn ò dẹ̀ ṣe é súnmọ́. Kódà ní pàápàá jùlọ, wọn ò ṣe é súnmọ́ jù ni. Kí n tó sọ̀rọ̀ family rẹ̀ kí mo dá duvet bora, òtútù ló mú mi. Ọ̀rọ̀ family lágbára gan. Family mi lè fún yàn lẹ́dẹ̀kì téèyàn máa fi kú dànù. Family mi lè frustrate life èèyàn. Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ court wedding or no court wedding, woman kan rí bí mo ṣe máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ court wedding. Woman yẹn wá sọ̀rọ̀ pé, "Mr Saheed, sometimes téèyàn bá ṣe court wedding yẹn, torí nǹkan tó ṣe ń ṣe ni pé Ọlọ́run á yẹ kí ọkọ kú tàbí ìyàwó kú, pé táwọn family bá gbé ogun dìde, pé ogun family gan ju ogun, ó ju ogun military lọ." Mo ní wẹ́, nǹkan tó bá máa ṣẹlẹ̀ náà ò ní ṣe kó má ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ̀ wá rò dáadáa. Tẹ́ bá fẹ́ sọ pé torí pé certificate tó wà lọ́wọ́ yín, tó bá yá ọlọ́ta yín ní wèrè nǹkan, ẹ wo ogun láyé. Ẹ̀yin èèyàn mi, ogun láyé. Ẹ wo bọ̀bọ̀ show promoter bó ṣe fine. Lóòótọ́ ló ti bọ̀bọ̀ yẹn ò parọ́ o. Lóòótọ́ ló ti promote Davido, Wizkid, Banky W, P Square, everybody. Ọmọlọ́mọ wa make career ẹ̀ tán, ó tún wá send owó fún family pé kán bá òun get, kán bá òun kọ́lé, kán bá òun ṣe oríṣiríṣi, torí pé gbogbo belief ẹ̀ ni pé ilé làbọ̀ sí mi oko. Ah, orúdẹ̀ ti mú mi bí mo ṣe ń sọ. Mi ìfẹ́ sọ̀rọ̀ family ni, Ọlọ́run, mi ìfẹ́ sọ ni bọ̀. Ẹ̀yin èèyàn, ah, ẹ ṣáà fẹ́ kí ẹ ti sọ fún mi náà tẹ́lẹ̀ pé nǹkan tó bá ti bẹ̀rẹ̀ gbọ́dọ̀ parí ẹ̀. Ọ̀rọ̀ family lágbára, kò sẹ́ni tí ò kí ń affect. Bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, eléyìí tó ń sọ̀rọ̀ yìí gan, ah, family. Ẹ wo, ṣe rí gbogbo nǹkan tó wà ń bì, gbogbo nǹkan tó wà ń bì kò ń ṣe títà o. Eléyìí tó wà ń lẹ́yìn, èmi ni mò ń lò. Gbogbo nǹkan tó wà ń bí, èmi ni mò ń lò. Eléyìí ò ń ṣe títà o, ọ̀tọ̀ tún ní ti market o. Brother, daddy, mummy, ẹ dira o. Apá yìí kò ní ká yín o. Tó bá ti ń dá fún yín, èèyàn máa ń túra mú ni o, torí pé púpọ̀ nínú àwọn èèyàn ló máa ń fi problem overjoy, but your success is pain. Ẹ̀dùn ọkàn làṣeyọrí ń jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ẹbí. Ìgbà ibi tí ẹ ti máa kọ́ bẹ̀rẹ̀ ní ọjọ́ òlẹ́bí iná, ìgbéraga ẹ ti pọ̀jù, adẹ̀ ń pé kò gbé ẹ̀, oríṣiríṣi attack abẹ́sí ní wá. Àwọn family míì dẹ̀wà náà tó yẹ pé wọn ò mọwọ́ tún yàtọ̀ sósì o, wọn kì í ṣàṣìyàn o, torí ẹlòmíì ó grow up nínú family. But let me just say 95% family ló risk. Tẹ́ bá rí ìpèníjà látàbúrò, ó lè jábúrò bàbá, ó lè jẹ́ ẹ̀gbọ́n bàbá, àwọn tán bímọ tiwọn tí ò sí nǹkan kan tó kàn sáyìn pẹ̀lú wọn. You understand? Kò sẹ́ni tí ò lè bímọ olóríire. Ó depend lórí bí ẹ̀yin àtọkọ yín bá ṣe pèrò ọmọ yín lọmọ yín máa fi láṣeyọrí láyé. So nǹkan tó ń jẹ́ ògo ìdílé kì í ṣe ọmọ kan nínú gbogbo family o. Ó lè jẹ́ ọmọ kan, ọmọ méjì láàrin àwọn ọmọ bàbá àtìyá tó bí àwọn méjèèjì. Kì í ṣe gbogbo family o. Ògo ìdílé tún lè jáde lára ọmọ àbúrò náà látara bàbá ẹ̀ àtìyá ẹ̀. So gbogbo ìdílé ṣe máa ń kàn ní ẹ̀bọ̀ tọmọ kan ṣoṣo tọ́lọ́run gbé jáde látara ẹnìkan láàrin yín, gbogbo yín ẹ wá fẹ́ tẹ̀bàtì. Ah, mo ṣáà ń sọ náà pé kí lọ́pọ̀lọpọ̀ máa rí tán máa ní kí n bá wọn ralẹ̀. Airport lẹ́lòmíì ti ń gba document ẹ̀ lọ́wọ́ mi. Ẹnìkan wà tí mo lọ meet lóòótẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, document náà wá gbà lọ́wọ́ mi. Èmi tán mọ̀ rí, tán mọ̀ràn mi rí ni mo wá ń bẹ́ lòmíì ń ṣe ọ̀rọ̀ property, torí pé kò fẹ́ kí ilé ẹ̀ mọ̀, kò fẹ́ ṣubú. Ah, ẹ̀yin family, ṣé ẹ̀ ń tó kó dàrú kí tiyín lè bàjẹ́ ni, àbí kẹ́ ẹ̀ tó kó dáa kẹ́ ẹ lè jèrè ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́? For example, ọmọkùnrin tẹ́ ti bá tiẹ̀ jẹ́ ìbáyìí sìn, ṣé property tẹ́ gbà lọ́wọ́ ẹ̀ yẹn, ṣé kò bímọ ni? Ṣé kò ní níyàwó? Property yẹn, ṣe máa lò ó pẹ́pẹ́pẹ́pẹ́? Ṣáwọn ọmọ yín máa jogún ẹ̀ ni? Tó bá jẹ́ pé orúkọ yín ló wà ń bẹ̀, ẹ má gbàgbé pé nǹkan tẹ́ fi rú gbà kò lè pẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ má bá mi share program yìí sí gbogbo àwọn family member tán lápá tán lè ṣiṣẹ́. Ẹlòmíì, irú máa nǹkan báyìí, máa daddy yẹn, Wọ́n dé, wọ́n ní, "Mr Saheed, àwọn send owó sí àbúrò wọn, àwọn tún send owó oúnjẹ, àwọn làwọn tún pay fún school fees ẹ̀." Kí n jẹ́ mọ̀ pé gbogbo property táwọn ní kóra kóra ṣá, ó tún ra mọ́tò méjì nínú owó yẹn, and the end of it, ó tún lọ tún mọ́tò yẹn tàwọn ṣáà wí àwá wí, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Àánú wọn dẹ̀ ń ṣe mí. Kára àtàwa máa mọ ibi tí àwọn ọmọ yín wà lẹ́yìn ìgbà tán bá dé láti ìlú òyìnbó. Káyìn ará ilé gan máa mọ details. Mo mọ details ẹlòmíì ju àwọn family ẹ̀ tó ní lọ lọ́n láyìn tá a jọ wà yìí. Mo mọ life career ẹlòmíì táwọn ẹbí ẹ̀ ò dẹ̀ mọ́ dò. Mo mọ property ẹlòmíì tá a jọ wà lórí online. Mo mọ property ẹlòmíì táwọn ẹbí ẹ̀ ò dẹ̀ mọ traces property yẹn. Ẹ̀yin family, ṣe ń ṣera yín ni? Ṣe mọ̀ pé tí bọ̀bọ̀ ìbárí lébẹ̀ yẹn dé sí, tọkàn ẹ̀ bá balẹ̀, á ṣe ju expectation yín lọ? Ẹ̀yin family tẹ́ sọ bọ̀bọ̀ ìdàdàkudà, ṣèbẹ́yìn náà wà láyé, ṣèbẹ́yìn náà lọ́wọ́ ẹlẹ́sẹ̀. Kí ló dé tẹ́ gbìyànjú láti darú nǹkan tọmọkùnrin dà, eléyìí tó ń lọ risk ẹ̀mí ẹ̀ tó lọ dà, tẹ́ wá fẹ́ ba ayé ẹ̀ jẹ́ yìí? Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ bá ṣoríire láyé, ẹ múra sọ́rọ̀ ara yín o. Ogun ó ti lówó rí kò ní mọ́, kò ní dé bá wa o. Ogun ó ti garí kò ga mọ́, kò ní dé bá wa o. Afẹ́fẹ́ burúkú kò ní fẹ́ lù, afẹ́fẹ́ tó ń sọ ní dèrò ẹ̀yìn kò ní dé bá wa o. Ogun láyé o, ogun láyé. I'm telling you, ogun láyé. Mi ìmọ̀ bí mo ṣe máa sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ bọ̀bọ̀ ìlú yẹ kí n dákẹ́. Mo kọ̀ wọ́n pé I'm tired. Tẹ́lẹ̀ bá máa wá complain family, a ti dá sí case kan rí tó jẹ́ pé, ẹ má jẹ́ parọ́ tán yìí, wọ́n so bọ̀bọ̀ ìmọ́lẹ̀. Small boy, small millionaire ẹ ní Texas gbẹ yẹn. Bọ̀bọ̀ ìdẹ rẹ̀ ó wá dẹni tí ẹ pé kò ríṣẹ́ mọ́. Ìyàwó ẹ̀ ló wá ń fìdí ẹ̀, but ìyàwó ẹ̀ ń wonder pé, ìyàwó ẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé 100% loyal guy ni bọ̀bọ̀ yìí, kò yẹ kó rákọlù yìí, òun ò dẹ̀ ṣe kà fún kóbìnrin. Ìyàwó lè máa sọ̀rọ̀, kó máa bú sẹ́kún, kó máa gbéra ẹ̀ ṣépè. Ìgbà tí yóò máa lọ tó máa bọ̀ nǹkan family ẹ̀ ń pè kò gbé kọ́ ló bí sí ni, ó fún wa pẹ̀lú life ẹ̀ ni, àti tọ́jú ọmọ àti tọ́jú ìyàwó lọ́fà. Ẹ̀yin family, Ọlọ́run kan ló lè dájọ́ o, but family should fear God. Ah ah, ọ̀dájú láyé. Ọ̀dájú láyé, ọ̀dájú láyé o. Mo bẹ̀rù ayé, mo fọ́ fáyé. Ayé má ṣe mí, ayé dákun má ṣe ọmọ mi o. Ayé ṣe ni kò yè mí, kò gbà mí yè tọmọtọmọ o. Ayé, má fi nǹkan tí ò yé mi, má fi nǹkan tí mi ò mọ̀, má fi yẹ̀ mí wò o. Ẹ ṣàánú mi o, mo júbà ayé o. Family, family, nǹkan tó fà tó wá mílì tó lè mílíkì anybody dànù. It depend how you strong, it depend how you stand, it depend how you think smart, it depend how you wise, and depend how you strong strong more. Ilé ayé lọ fà, ogun ni o. Family, ẹ wo bí English ẹnu bọ̀bọ̀ yìí ṣe moderate. Ẹ wo nǹkan tí family sọ́dà. I build my career. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa fọwọ́ bo ògo ọmọ yín mọ́lẹ̀, àbí gbogbo ẹnikẹ́ni tó bá máa fọwọ́ ború ògo àwa yín mọ́lẹ̀, kọ́lọ́n bá wa rán wọn lọ sọ́run láìpẹ́ ọjọ́, torí jẹ́jẹ́ wa la wáyé o. Family, I salute una.